Ah, wàhálà ti délẹ̀ Yorùbá o. Ogun ti fẹ́ wọ ìlú Yorùbá báyìí o. Gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá, kí lẹ̀ ń wò? Gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá, kí lẹ̀ ń dúró ṣe? Ṣó dìgbà tí ogun bá wá ká wa mọ́lẹ̀ Yorùbá kẹ́ ẹ tó mọ̀ wípé ó yẹ kẹ́ ẹ wá nǹkan ṣe sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí? Ah, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí, ẹ jọ̀ọ́, máa bẹ̀ yín bí mo ṣe ń bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ má fojú commonize fídíò yìí, ẹ má fojú commonize message yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ̀ fún tilé toko, fọmọdé àtàgbàlagbà. Ẹ bá mi share ẹ̀, ẹ jẹ́ kí fídíò yìí go viral. Hey, ogun ti ń bọ̀ nílẹ̀ Yorùbá. Hey, hey, wọ́n ní igi gogoro má gún ni lójú, òkèèrè la ti ń wò. Hey, ayé àtijọ́ ni o. Ayé ìsinyìí, ojú wa méjèèjì báyìí òun ló yẹ ká mú tó o. Hey, ìròyìn tó tó mi lọ́wọ́, ìròyìn tí mo gbọ́, tí mo wò, hey, hey, na lie, na lie, na lie. Ọlọ́run má jẹ́ kí na lie kó padà wá di na true o. Kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀. Hey, ìjọ tó bá máa ṣẹlẹ̀, Ọlọ́run má jẹ́ kó bá wa lójijì o. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni wọ́n mú àwọn 1,000 Boko Haram nílùú Èkó? Wọ́n ní wọ́n arrest 1,000, 1,000 ló ń jẹ́ 1,000 o, ní ìlú Èkó, tó jẹ́ àwọn Boko Haram, àwọn ajá fáwọn Haúsá, àbí báwo ni ká ṣe pè wọ́n? Tán bá lè sọ wípé wọ́n arrest 1,000, 1,000 ní ìlú Èkó, ẹ jọ̀ọ́, plus minus, gbogbo ẹ̀yin onílàkàyè tẹ̀ ń wo program yìí, gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n, gbogbo ẹ̀yin olóye tẹ̀ ń wo ìkànnì yìí, tán bá fi lè arrest 1,000 nílùú Èkó, ẹ jọ̀ọ́, àwọn mélòó lẹ rò pọ́n máa wà nílùú Èkó? How many of them lẹ rò pọ́n máa wà nílùú Èkó? Àwọn ọ̀rẹ́ mi kan sọ wípé plus minus, pé plus minus, àwọn Boko Haram tó ti máa wà nílùú Èkó, wọ́n á ti lé ní 5,000, pé káàbù kéré. Èmi náà dẹ̀ kọ̀ǹkọ̀ pẹ̀lú wọn. Mo ní tán bá fi lè rí èèyàn 1,000 mú nílùú Èkó, a jẹ́ wípé wọ́n pọ̀ ju bá a ṣe expect lọ. Kó má wàá dàbẹ̀ ní pé bóyá èmi ni mò ń sọ àbí èmi ni mò ń sọ àsọdùn. Ẹ wá gbọ́ fún ara yín látẹnu bàbá yìí bó ṣe ń yànnàná ẹ̀. Ṣé wàá rí tó tiẹ̀ wá yà mí lẹ́nu jù, tó yà mí lẹ́nu jù, tó dùn mí jù dọ́kàndọ́kàn, tó yà mí lẹ́nu jù, tó ń ṣe kàyéfì fún mi? Wọ́n ní wọ́n tún ti gba wọ́n náwọn ọba wa, allegedly. Èmi kọ́ ni mo sọ, èmi kọ́ ni mo sọ. Ẹ máa gbọ́ lẹ́nu bàbá yìí fúnra rẹ̀. Wọ́n ní àwọn ọba wa, wọ́n ti gba owó ẹ̀mí Olóyè Sunday Igboho, torí pé kí ni àwọn Fúlàní yẹn sọ pé òun nìkan nílẹ̀ Yorùbá ló ń disturb àwọn. Tó bá jẹ́ pé lóòtítọ́ ni, tó bá jẹ́ pé ní òdodo ni àwọn ọba wa wọ́n gba owó ẹ̀mí Olóyè Sunday Igboho, Yorùbá ti finish. Àwọn wo la gbójúlé? Àwọn wo la gbọ́kànlé? Tí ẹ bá gbàgbé, nígbà ayé bàbá wa MKO Abiola, wọ́n ṣe ni wọ́n gba owó ẹ̀mí wọn náà nìyẹn, táwọn bá travel lọ sí Àbújá ńgbà yẹn, tán lọ ń gba portfolio, tán náà ti gbowó ẹ̀mí bàbá wa Abiola ńgbà yẹn. Wọ́n nítorí pé kí ni, tí wọn ò bá consult wọn, wọn ò ní lè carry operation yẹn láti mú bàbá wa MKO Abiola kó lójú ọ̀nà. Tẹ́ ẹ bá dẹ̀ tún gbàgbé, former olórí orílẹ̀-èdè wa àná, bàbá wa, mi ní dáadáa dárúkọ wọn, àwọn náà tún sọ lójú wa pé Abiola is not our messiah. Ṣe rí i pé ó jọra wọn? Nígbà tí irú bàbá bá fi lè ta èèyàn Yorùbá ẹgbẹ́ wọn síta pé Abiola is not our messiah látẹnu ìkànnù àwọn bàbá wa, tọ́ndẹ̀ sọ pé àwọn ọba náà wọ́n lọ gba portfolio ní Àbújá Lórí ẹ̀mí bàbá wa Abíọ́lá ń gbà yẹn, òun náà ló tún ti ń ṣẹlẹ̀ lórí bàbá wa Sunday Igboho yìí sìn. Ẹ wá gbọ́ fún ara yín lẹ́nu bàbá yìí, kó má dàbí ẹni pé bóyá èmi ni mò ń sọ. Ẹ gbọ́ fún ara yín.
Sokoto Army, 1,000 Sultan of Sokoto Army arrest in Lagos. Ṣé lóòótọ́ ni?
Ṣé ń gbọ́?
Ní yẹn ń bẹ lọ́wọ́, ó ń bẹ níwájú mi ń bí báyìí.
Ṣé ń gbọ́?
Ẹ mà kí tẹ́mi bá ti rí èmi ó jáde wọ́n sọ̀rọ̀. Má rí lóògùn wọ́n sọ̀rọ̀ ó lélẹ́yìí. 1,000 suspect Boko Haram arrest in Lagos.
Ṣé ń gbọ́?
Ẹgbẹ́ ọmọ Yorùbá.
Ṣé rí pé mi kọ́ ni mo sọ?
Ṣé lóòótọ́ ni? Tó bá yẹ pé lóòótọ́ ni, ìyẹn ní pé iṣẹ́ wà lọ́wọ́ wa láti ṣe.
Gidi gan.
Àgbẹ̀dẹ̀ tó sú, àgbẹ̀dẹ̀ tó rẹwà.
Gidi gan.
Ṣé mo pé mo ti pariwo? Mo ti sọ̀rọ̀ kan láti jẹ́ tipẹ́tipẹ́tipẹ́. Pé we the Yorùbá land, in Yorùbá land, sorry, we need sanitation. Serious sanitation. Original sanitation.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kágbálé kágbáta, àbí ẹ rántí ìjọba ológun ti sọ wá lóge.
Nígbà yẹn lọ́hùn.
Káwá gba ilé wa, káwá gba ìta wa. Mo ti pẹ́ kí mo ti sọ pé a ti kẹ́nà mélòó. Bàbá mi gbàdá mọ́ sí Ismail ayọ̀ wẹ́kọ̀. Ọ̀làmídé Aliu yóò dára fún yín. Kágbálé kágbáta. Kágbálé arrest 1,000.
Nínú Èkó.
Sultan of Sokoto Army in Lagos. They are more than that.
Of course, they are more than that.
Wọ́n ṣì bọ̀. Kẹ́lẹ́ mọ̀ pé lóòótọ́ àti lódodo, ìran Yorùbá ti kẹ́ran mérò. Mo ti sọ lẹ́ẹ̀kan. Mo ní wọ́n tún mú àwọn kan. Àwọn yẹn sọ pé tó bá tiẹ̀ divide Nàìjíríà o, àwọn ò ní yé má wá sí ilẹ̀ Yorùbá.
Ṣé ẹ ti gbọ́?
That means to say these people, they have vision.
Bẹ́ẹ̀ni.
They have agenda against the Yorùbás. Tí everybody, including the Ọba, including the Ìjòyè, the retired general officer, army officer in Yorùbá land, tó jẹ́ ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
We know the agenda of Fulani, but the majority of us, or let me say majority of our leaders, wọ́n ti sọ̀rọ̀ àwọn di ẹrú Fúlàní.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni.
Sáà.
Tó bá ti lè ń gbowó, kí ló tún kù?
Níbi tí ẹ̀rù àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ti bà mí.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Wọ́n pààyàn lóńdó bí ẹni pẹ́ràn. Kò sí kankan nínú wọn tó lè sọ̀rọ̀. That means to say nǹkan kan ti ṣẹlẹ̀ níbì kan tí ọ̀pọ̀lọpọ̀ nínú wa dẹ̀ ti mọ̀ kí àwọn bàbá wa wọ́n ti sọ̀rọ̀ àwọn di ẹrú Fúlàní. Wọ́n ti bọ̀ wá. Wọ́n ti tọkọ délé dàálé mọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti gòkè kọjá ewé, including the leaders, the political leaders, all the kábíyèsí. Ṣé kábíyèsí tó ń gbowó lọ́wọ́ Fúlàní? Ṣé kábíyèsí tó ń gbowó lọ́wọ́ Fúlàní ló máa rí Fúlàní tó ṣe tó dáa ló máa ké káyè mọ́? Impossible. Wọ́n ní tẹnu bá jẹ ojú kíní kan lójú máa tì. Ẹ̀yin òwe tó kọ̀ mọ́ láàrin Yorùbá ni pé tẹ́nìyàn bá ti jẹ dòdò, kò ní lè sùn dòdò mọ́.
Bẹ́ẹ̀ni o.
Àwọn ọba wa ti gbàgbẹ́ tẹ́lẹ̀ lọ́wọ́ wọn. Àwọn tó dẹ̀ fún wọn lábẹ́tẹ́lẹ̀. Wọ́n mọ èrò, wọ́n mọ ète, wọ́n mọ tó wà lọ́kọ̀ wọn kan tó máa fún àwọn ọba wa lábẹ́tẹ́lẹ̀. That is why you see all the obas now be keep quiet. That is why ló fi rọrùn fún Fúlàní láti máa sanwó ẹ̀mí ọmọ Yorùbá fún àwọn ọba wa. Ẹ gbádùn mi. Ó ló fi rọrùn fún àwọn ọba wa, our king, the leader, the first class leaders. Kí Fúlàní mówó wá pé owó ẹ̀mí Sunday Ìgbòho tó ń tí ò ní tí ò fẹ́ gbà kí agenda wa Fúlàní ó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, owó ẹ̀mí ẹ̀rí táwọn ọba wa dẹ̀ ń gbà.
Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́?
Torí pé Òdodo, ìran Yorùbá ti kẹ́ran mérò.
Àti kẹran mérò.
Mo ti sọ lẹ́ẹ̀kan. Mo ní wọ́n tún mú àwọn kan. Àwọn yẹn sọ pé tó bá tiẹ̀ divide Nàìjíríà o, àwọn ò ní yé má wá sí ilẹ̀ Yorùbá. That means to say these people, they have vision. They have Agenda against the Yorùbás.
Wọ́n agenda. Wọ́n agenda.
Tí everybody, including the Ọba, including the Ìjòyè, the retired general officer, army officer in Yorùbá land tó jẹ́ ọmọ Yorùbá. We know the agenda of Fulani, but majority of us, or let me say majority of our leaders, wọ́n ti sọ̀rọ̀ àwọn di ẹrú Fúlàní. Sáà níbi tí ẹ̀rù àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ti bà mí. Wọ́n pa àyàn lóńdó bí ẹni pẹ́rẹ́. Kò sí kankan nínú wọn tó lè sọ̀rọ̀. That means to say nǹkan kan ti ṣẹlẹ̀ níbì kan tí ọ̀pọ̀lọpọ̀ nínú wa dẹ̀ ti mọ̀ kí àwọn bàbá wa wọ́n ti sọ̀rọ̀ àwọn di ẹrú Fúlàní. Wọ́n ti bọ̀ wá. Wọ́n ti tọkọ délé dàálé mọ́. Wọ́n ti gòkè kọjá ewé, including the leaders, the political leaders, all the kábíyèsí. Ṣé kábíyèsí tó ń gbowó lọ́wọ́ Fúlàní? Ṣé kábíyèsí tó ń gbowó lọ́wọ́ Fúlàní ló máa rí Fúlàní tó ṣe tó dáa ló máa ké káyè mọ́? Impossible. Wọ́n ní tẹnu bá jẹ ojú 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 ìkíní kan lójú máa tì. Ẹ̀yin òwe tó kọ̀ mọ́ láàrin Yorùbá ni pé tẹ́nìyàn bá ti jẹ dòdò, kò ní lè sùn dòdò mọ́. Àwọn ọba wa ti gbàgbẹ́ tẹ́lẹ̀ lọ́wọ́ wọn. Àwọn tó dẹ̀ fún wọn lábẹ́tẹ́lẹ̀. Wọ́n máa èrò, wọ́n máa ète, wọ́n máa tó wà lọ́kọ̀ wọn kan tó máa fún àwọn ọba wa lábẹ́tẹ́lẹ̀. That is why you see all the obas now be keep quiet. That is why ló fi rọrùn fún Fúlàní láti máa sanwó ẹ̀mí ọmọ Yorùbá fún àwọn ọba wa.
Can you imagine? Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́?
Ìgbádùn mi. Olóòlù ló fi rọrùn fún àwọn ọba wa, our king, the leader, the first class leaders. Kí Fúlàní mówó wá pé owó ẹ̀mí Sunday Ìgbòho tó ń tí ò ní tí ò fẹ́ gbà kí agenda wa Fúlàní ó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, owó ẹ̀mí ẹ̀ rèé táwọn ọba wa dẹ̀ ń gbà.
Can you imagine? Can you imagine?
Torí pé iye iṣẹ́ àkọ́gbà wọn.
Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ tún ti gbọ́?
Iṣẹ́ wà lọ́wọ́ wa láti ṣe o.
Máa yẹn tún repeat ẹ̀.
Iṣẹ́ wà lọ́wọ́ wa láti ṣe. Ẹ méjì àwọn tó ti wà lẹ́kọ̀ọ́ ni. Táwọn wọlé tà ń pariwo, àwọn wọ̀nyí máa ń wọlé, àwọn wọ̀nyí máa ń wọlé, wọ́n wá arrest. Now, you know the Nigeria government with ète, wọ́n ní suspect Boko Haram.
Suspect.
Wọ́n ti rí wọn o. Tó bá jẹ́ ọmọ Yorùbá láká AK-47 mọ́ lọ́wọ́. Wọ́n á ní the Nigeria police arrest 10 armed robbers today. Ẹ jẹ́ kó jẹ́ ọmọ Fúlàní ni wọ́n á fi suspect yẹn sí. Tàbí sòsè kò tí ì dá wọn lójú. Kò tí ì dá wọn lójú. Níbo là ń lọ, Yorùbá?
I don't know. I don't know.
Tí bá ti sọ pé kí ló dé tí gbogbo Yorùbá, àwọn ọmọ Yorùbá tá a wùwà bí ọmọ àlè, èyí ló jẹnu mi lọ. Tí bá ní kí ló dé tá a wùwà bí ọmọ àlè, pé kí ló dé tá a lè ṣe bí àwọn bàbá wa ti ṣe, olójẹ́ kí n kà á ṣe ìjẹta ni pé nǹkan báyìí, ìwà báyìí, ìwà báyìí làwọn bàbá wa ṣe, làwọn bàbá wa hù, ìwà báyìí làwọn bàbá. Nígbà táwọn Fúlàní tọ ìjọba àdàkókun wa, wọ́n pàdé wọn lẹ́sẹ̀ ògbèjì, the Ìbàdàn warrior defeated. Ṣùgbọ́n àwa tèmi, ọmọ akin àná, ọmọ jagunjagun àná, ọmọ arógun mọ́tìdí àná tí wàá di ọmọ ojo lẹ́nìí.
Bẹ́ẹ̀ ni o. Àwọn ìjọba wa dẹ̀ ni.
Èyí tí wọ́n fi bá tí wọ́n fi wá rí Fúlàní 1,000, the Sultan of Sokoto army in Lagos State. Wọ́n àní sọ pé wọ́n Wọn pẹ̀lú ìbọn wọ́n jí AK-47 náà máa arrest wọn. Wọ́n ti jí ọmọ gbé nínú ilé. Ó dọ̀nà méjì báyìí tó ti máa ṣe nǹkan wọn mú lánàá. Ó dàbí ẹsẹ̀ bí ẹsẹ̀ mi. Ó múra bí àwọn obìnrin kìíní tó máa ń fi orí ẹ, ó gbé sórí. Ó kó aṣọ sáyà kan lè ní obìnrin ní in Yorùbá land. And our leaders still say that they still believe in Nigeria. Ó yẹ ká jọ rò pé tí nǹkan ò bá ó ṣẹlẹ̀ sí àwọn àgbààgbà wa lọ́ọ̀sì ẹ̀, wọ́n ti kíwọ́ ara wọn bọ́ ṣọ̀ọ̀lọ̀. Ṣọ̀lọ̀ tó kíwọ́ ara wọn bọ̀ yẹ ló gba òótọ́ lẹ́nu wọn. And I love one old man nínú ìwà mi báyìí, ó kù ní olè jẹ́ kí n sọ. Ó ní wọ́n tún gbé bill kan bọ̀.
Ṣe tún gbọ́?
Wọ́n ní ọmọ Fúlàní tó bá ti gbé bí tó bá ti lò bí 10 years lẹ́kọ̀ọ́, tó lò ní Ìbàdàn, tó lò ní Òṣogbo, tó lò ní Ògbómọ̀ṣọ́, tó lò l'Adó, tó lò ní Oǹdó, l'Ákúrẹ́, ní Abẹ́òkúta, definitely ó ti dọmọ Abẹ́òkúta.
Ó ti dọ́mọ Èkó.
Tàbí tó jẹ́ obìnrin tó wá fẹ́ ọmọ tó fẹ́ ọmọ Èkìtì, Fúlàní ni, ó fẹ́ ọmọ Èkìtì, ó fẹ́ ọmọ Ọ̀yọ́, ó ti di ọmọ ìlú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn senators wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn rep wa, wọ́n ṣe lanu ńlẹ̀ nìyí, wọ́n á lè kó against that bill. Wọ́n dẹ̀ mọ̀ pé torí títí wa, torí ti Yorùbá ni, because bí ojú Haúsá Fúlàní ṣe ń ràn mọ́ ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ náà lójú Ìgbò ń ràn hàn mọ́ ilẹ̀ Yorùbá. It is because of that land we have, we became their enemy. Wọ́n ní Benjamin Kanu, Honourable Benjamin Kanu ló fẹ́ sọ di òfin.
Ó bá tán.
Mo lè ti lọ sí program kan ní Ìbàdàn yìí tí àwọn professor jẹkúrú jẹkọ́, àwọn professor tó jẹ́ pé ojú window náà gbà wọlé.
Ó bá tán.
Tẹ́kà kàwé tí wọn ò ní ìmọ̀.
Ó tán o.
Tẹ́kà kàwé tí wọn ò ní òye. Tí wọ́n sọ fún wa nínú lecture yẹn, Ọlọ́run bá ti jẹ́ kí attend lecture orí ibú. Pé bí Haúsá, bí Ìgbò, bí Fúlàní bá wá sí ilẹ̀ Yorùbá, tó sọ wípé èdè Yorùbá wù òun, tó dẹ̀ kọ́, tó dẹ̀ máa sọ, tó lóun fẹ́ di ọmọ Yorùbá, we the Yorùbá must allow him or her to become a Yorùbá.
Ó ga o. Ó ga o.
Ẹ rí pé nǹkan ti ṣe àwọn táwọn gẹ́gẹ́ lókè gẹ́gẹ́ bí olórí. So èrè ìdíjà wípé tó múra to flush them out of our land. A gbọ́dọ̀ flush wọn. Tẹ ẹ bá yàgbẹ́, tẹ ẹ rí pé ìgbẹ́ yẹn ó jáde ní gidi tán, ẹ tẹ omi yẹn sí, omi yẹn á flush it out, toilet yẹn wá wá. We must flush them out in Yorùbá land. Mo ti ń sọ tipẹ́ pé tí ajá bá lẹ́ni lẹ́yìn, ó máa ń pọ̀.
Pọ̀pọ̀.
Èmi á máa ro òwe yẹn pé ajá ò lè gòkè. Igi orí igi rẹ̀ lọ́bọ̀ tí ń ṣẹ̀ṣọ́. Ìyẹn ní pé tí ajá bá lé ọ̀bọ tó bá gòkè, ènìyàn lè gbọ́ igi yẹn mọ́ ọ̀bọ lẹ́sẹ̀ kọ́ ọ̀bọ jábọ́. Kájá láyè kì í bọ̀ kì í bí ẹni kì í gbé. Bàbá mi Azeez Gbadéṣeré, yọ̀ wẹ́kọ̀. We must flush them out in our land. 1,000 Boko Haram arrest in Lagos. Ṣé ẹni tó pariwo ẹ̀?
Wọn pariwo ẹ o.
Ṣé 1,000 ọmọ Yorùbá lè lọ sí lè wọlé illegally ní Kano, ní Sokoto, tí wọn ò ti ní sọ̀kò pa? Tí ò lè sí kankan tó máa ṣẹlẹ̀. And our leaders still call us one Nigeria, we are one. Kò ní dá fún gbogbo ẹ̀yà bàbá. Tẹ́ bá tún sọ pé one Nigeria. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá máa dá ayé lẹ́nu gbogbo ẹ̀yìn tẹ́ bá tún sọ pé we are one. Àwọn tó ń jẹ eré èèyàn. Ṣé ẹ rò pé ọmọ yẹn fún ara ẹ̀ ló bẹ́ ọwọ́ ènìyàn tó lọ sùn tó ń jiná tó dẹ̀ ń jẹ? Ó ní àwọn tó wà lẹ́yìn ẹ̀, ṣe bẹ́ẹ̀ yẹn kan ló ṣe fídíò ẹ̀.
Bẹ́ẹ̀ni.
We are not war. The Nigeria want to allow, our let me say, our leader want to allow us to live with We must flush them out of our land. We are not one. Sàtọ́ bá lè mú 1,000. Tábà tí wọ́n bá lè announce pé wọ́n mú 1,000 ní Èkó, wọ́n ń tà wá ní ojú 1,000 lọ. Àdè tó bá tẹ̀lé 1,000 yẹn lápá ìwé pé wọ́n rí 1,000 mú l'Ékòó. Àwọn tó wà l'Ékòó, they are more than 1,000. Ẹ̀rí iye tẹ́lẹ̀ àwọn tó ń wọ Èkó ni freely ni. Ọmọ Ìgbò kan ṣe ọ̀rọ̀ kan, mo wá ní, "Yes, we are in big trouble." Ó ní lọ́dọ̀ wọn, tẹ́ bá lè bí òpó ná mẹ́jọ, tẹ́ bá kan chọ́ọ̀chì àwọn àmì, tẹ́ bá lè bí òpó mẹ́jọ èké, ẹ̀ pàdé àwọn Boko Haram níbi tó ti kidnap èèyàn. Bẹ́ẹ̀ náà ló ṣe rí ní ilẹ̀ Yorùbá.
Can you imagine?
Ṣe bá rí àwọn ọmọ Haúsá tí ò lè dájú bàtà tó lóun wá láti Òṣòdì local government, òun wá láti Kòsọ̀fẹ́ Kétu. Yorùbá, this is time.
Ọmọ Haúsá.
Mo ti ń sọ fún yín, tí tá a bá fi tàwọn bàbá yìí ṣe, wọ́n fẹ́ fi ọjọ́ alẹ́ títí wọn ba ọ̀sán àti àárọ̀, wọ́n fẹ́ fi ba àárọ̀ àwọn kan jẹ́, wọ́n bá fẹ́ fi bọ̀ ọ̀sán àwọn kan jẹ́ kí àwọn méjèèjì má bàa rí alẹ́ lòdì. We must not allow them.
Oh yes.
Yorùbá, ní ìkórìtà tá a wà ìwé, ó yẹ ká wùwà bí ẹni tí ò ní àwọn àgbààgbà kankan mọ́.
Ṣàwa lágbàgbà ni.
Ká máa wò pé ikú ò ní pa wọ́n bọ̀ tí ikú ti pa àwọn àgbààgbà wa tán.
Ṣàwa lágbàmọ̀ ni, because tá a bá lágbà, gbogbo eléyìí ò ní máa ṣẹlẹ̀.
Pé iṣẹ́ wà lọ́wọ́ wa láti ṣe.
Gidi gan.
Pé kì í dé bá ní kó yẹ rí.
Bẹ́ẹ̀ ni o.
Pé this is time for me and you to deliver the Yorùbá in the hand of Nigeria. Yàrá sọ pé kò sí security, kò sí security. Bàbá kan àdáná sí ibi tí China ti ń fún àwọn ọlọ́pàá wa ní 5,000 naira.
Ó bá tán.
Ó dẹ̀ fi sẹ́kùn bí mi mọ̀ bí ẹ kí rí fídíò yẹn. Pé yẹn tó ti pẹ́ tó ti sọ tó sọ pé Nigeria did not have security, bí ó ṣe gbàgbọ́ ni.
Ṣàwa ni, ṣàwa ní security.
Àwọn 1,000 tá ààrẹ sì lẹ́kọ̀ọ́. They have mission.
Of course.
I want you to know that too.
Wọ́n ní mission.
Èrè dídá àgbẹ̀ tó ti dìde nìyẹn. To flush them out. We need sanitation in Yorùbá land. Kí àwọn ará níbẹ̀ tó máa wọlé máa pa wá bí ẹni pẹ̀lú. Now system tó tún wéyẹn sí, wọ́n ti ń disguise wọlé lọ gbé ọmọ. Wọ́n ti ń múra bí obìnrin lọ gbé ọmọ. Tá a gbé wọgbó. Tó bá yá, wọn tún change system wọn. Before kan tó change system wọn, it is better that we tackle them. We can do it. Ah, wọ́n lè AK-47 wà lọ́wọ́ wọn. Ẹ má jẹ́ kí yóò bá yín lẹ́rù. Ọlọ́run tó síbẹ̀ Yorùbá kò kúrò nídìí àrùn.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run tó ń ṣebẹ̀ kókó nídìí àrò lóòótọ́, àmọ́ àwa náà níṣẹ́ ṣe, àwa náà níṣẹ́ ṣe. Ṣé ẹ ti rí i pé nǹkan tí mo sọ fún yín ni pé fídíò yìí ò ṣe máa ṣe ẹ? Ẹ jọ, ẹ jẹ́ ká ṣe ẹ, ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá kọ́ máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀, kọ́ lè máa gbáradì. Kíní yóò gbọ́dọ̀ bá ọmọ Yorùbá lójijì o, kò gbọ́dọ̀ bá wa lójijì o. Tó bá bá wa lójijì, ah, á lè díẹ̀ o. Àwọn people yìí, wọ́n ti wọlé sí wa lára. Bọ́n dẹ̀ ṣe ń wọlé ni wọ́n ń kó ammunition wọlé. Àwa Yorùbá á dẹ̀ neglect ẹ̀. Ṣé ńgbà tó ń sọ pé àwọn àgbààgbà wa, wọ́n ti fowó dí wọn lẹ́nu? But ẹ̀dùn náà, ṣé wọ́n wá rò wípé àwọn àgbààgbà yìí, ṣé wọ́n rò wípé tí ogun yìí bá dé, tí wàhálà yìí bá dé, ṣé wọ́n rò pé kò ní í kan àwọn ni? Àbọ̀ rò wípé àwọn Fúlàní yìí, àwọn Boko Haram yìí, àbí wọ́n rò wípé wọ́n máa ya àwọn sọ́tọ̀? Ẹ má gbàgbé nígbà kan, ọba bíi márùn, bíi ọdún 2 sí 3 sẹ́yìn, tí mi ò bá ṣe mistake, ọba bíi márùn ni wọ́n náà pa nílẹ̀ Yorùbá. Ṣe bá àwọn ọba yẹn náà wà náà wọn tó ń gbowó? Ọba bíi márùn ni wọ́n náà pa nílẹ̀ Yorùbá nígbà yẹn lọ́hùn. Náà nísìnyí, wọ́n náà tún ti ń disguise, wọ́n máa múra bí obìnrin, bí ẹlẹ́hàá obìnrin, wọ́n tún ti fi ń jọmọ gbé. Iṣẹ́ ti rí adẹ̀sọ́pá alágbàlagbà nílẹ̀ Yorùbá, aláàlọ́ba, aláàní president, A ní governor, a ní senator, a náwọn rep, wọn ò dẹ̀ ṣe nǹkan kan sí i. Àṣọdìgbà táwọn people yìí bá wá, ó mà ga o. Gbogbo ojú tó ń wò mí nìkan nìyẹn jọ, ẹ bá mi share fídíò yìí. Ṣe rí i wípé ọ̀rọ̀ tí olórí àwọn army yẹn tán ló sọ, allegedly, allegedly, torí mi ò gbọ́ látẹnu ẹ̀, but wọ́n ló sọ bẹ́ẹ̀ pé kó ní kálukú di orí ara ẹ̀ mú, àwọn gan ò lè ṣọ́ ara àwọn mọ́ débi pé àwọn fẹ́ máa ṣọ́ aráàlú, kó ní kálukú di ara ẹ̀ mú. Ṣé kò tí ń rí bẹ́ẹ̀? Because àwọn people yìí, wọ́n ń wọlé sí wa lára. Ojoojúmọ́ ni wọ́n fi ń wọlé. Àwọn tó ń bá tòmátò wọlé, àwọn tó ń bá agbo màálù wọlé, ojoojúmọ́ náà ń wọlé sílẹ̀ Nàìjíríà. Wọ́n dẹ̀ ń kó ammunition wọlé. Tán bá fi lè call fún ogun báyìí, ẹ má surprise pé ẹni tẹ́ ẹ jọ ń jẹ, tẹ́ ẹ jọ ń mu báyìí, ẹ ní mọ̀ pé ẹ Haúsá ni, ẹ ní mọ̀ pé Boko Haram ni. Ẹ dẹ̀ jọ ń jẹ, ẹ jọ ń mu báyìí. Tán bá strike báyìí, ìwọ tó ní ẹ̀sìn ló máa kọ́kọ́ mú balẹ̀. Ẹ jọ, gbogbo àwọn ọmọ Nàìjíríà, gbogbo àwọn ọmọ Yorùbá particularly, ẹ jẹ́ ká máa rìn tìfura tìfura, ẹ jẹ́ ká gbáradì. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí fún àǹfààní ẹ̀yin tí ẹ ti subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV. Ẹ subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV ká jọ máa jẹ ìgbádùn ètò yìí. Gbogbo information tó bá ń lọ, kí gbogbo wa lè jọ máa gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ti wá subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Òṣùbà yín rè, iná ò ní tán wọ yín, àbùdí tó lókun, àbùdí tó lọ́sà. Ọwọ́ tẹ́ fi ń tẹ subscribe yẹn, ẹ ò wá ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè. Ẹ subscribe, ẹ like, ẹ comment. Tí n bá tó rí any information tí mo rí pé ó máa wúlò fún ẹ̀yin ọmọ ìyá mi, mi ò ní hesitate láti wá mú fún yín. Ẹ ṣé gan.